Nǹkan kan ṣo ló kàn lẹ́yìn tìyẹn. Nǹkan méjì máa sọ ẹ̀kan bẹ́ẹ̀, mi ò ní sọ ìkejì torí àwọn ọ̀tá yìí náà ni bọ̀ máa sọ ẹ̀kan náà ẹ̀ fún yín. Tá a bá ti declare bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa ṣe interim government, báwa ṣe sọ wa, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ní àṣebá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìyanu ti ṣẹlẹ̀. Àwọn tó máa ṣe interim government, Ọlọ́run ti ṣe báwọn ṣe, Ọlọ́run ti ṣe ìyanu. Àti ní chief of army staff Yorùbá Nation, Yorùbá Nation chief of army staff, Yorùbá Nation chief of air staff, chief of naval staff, àti ní AIG, àti ní consular general ti Yorùbá, customs ó ti wà, immigration ó ti wà, gbogbo wọn ti wà ńlẹ̀. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe ìjọba interim, ìgbà tí mò ń wádìí káàkiri káàkiri pé ah, àwọn wo tẹ́ bá ti fẹ́ béèrè lọ èyí báyìí, wàhálà ni àyàn yẹn ó máa fọ́n bù bàjẹ́ bàjẹ́. Máa ní ah, ẹ̀yin gbọ́dọ̀ gbé wrong people fún àwọn ọmọ Yorùbá o. Ah, ẹni tó máa dúró tán, tó dúró gidi, tó dẹ̀ dúró lórí òtítọ́ àti òdodo, tó fẹ́ràn ọmọ Yorùbá, òun ló láti dúró o, torí àdójúkọ ìbẹ̀rẹ̀ ó máa nípọn. So ẹni tí ò bá dẹ̀ dúró tán, wọ́n lè tìyà lẹ́sẹ̀ o. Oríṣiríṣi là ń rí. Tí n bá sọ pé èèyàn báyìí ńkọ́, ẹ máa rí i pé èèyàn yẹn ẹ kò tiẹ̀ bọ́ sí rárá. Bá tún ti dárúkọ èèyàn pé èèyàn báyìí ńkọ́, ìgbà tó yá mo wá wò pé ẹ wò, wàhálà yẹn fẹ́ pọ̀ pàápàá. Tẹ́ bá lẹ tún ṣe interim, ẹ máa ní ẹgbẹ́ kan ló mú, kò mú ẹgbẹ́ kan, èèyàn kan ló mú, ó mú kò ó ṣe kò. Mo bá tún bọ́ Ọlọ́run, Ọlọ́run wá fún mi ní ìmọ̀ yẹn pé gba ọ̀nà yìí, gbà báyìí, gbà báyìí, eléyìí ó clear tí ò sí wàhálà nù ẹ̀. Bàtà ìtàn bá ṣe sọ́ọ́ ni àwọn ọmọ Yorùbá, ẹ máa rí gbogbo wọn pátá. Ẹni tó dẹ̀ fẹ́ ṣe head interim tí ò bá ń ṣe pé báwọn náà ṣe ń sọ Yorùbá yẹn, ẹni tó dúró tán ni, torí ìwọ tó bá ṣe head of interim, ó lè dìbò mọ́ títí ayérayé. Sorry, mo máa contest, mo fẹ́ sọ, ẹ má bínú. Mo ó lè dìbò, tẹ̀bí ìbò ni kéèyàn vote, ó lè dìbò, ó lè vote, but kò lè contest. Contest mean, ẹ jọ̀ọ́ mà, kí ni contest pàápàá ṣe?
Kéèyàn campaign, kéèyàn gbégbá ìbò.
Kéèyàn Contest, ẹ ṣé mà, ẹ ṣé mà. Kéèyàn gbégbá ìbò. Ẹni tó bá ṣe olórí interim kò ní gbégbá ìbò wọn láyé láyé. So ìwọ tó bá dẹ̀ jẹ́ pé ó wù ẹ́ láti ṣìṣe ìjọba, aṣojú ìjọba, tó dẹ̀ fẹ́ ṣe ọdún mélòó kan, ọdún bóyá ọdún 6, ọdún 4, mímọ̀ kan táwọn ọmọ Yorùbá máa sọ, tó bá wù ẹ́, tá a bá ní kó wá ṣe interim sìn, kó wá dọjọ́ iwájú kó máa ṣépè pé àwọn kan ni ò jẹ́ kó wá ṣe ipò tó wù ẹ́ ṣe. So ó ṣe díẹ̀ láti rí ẹni tó jẹ́ pé ó ti dà níyàn pé láíláí òun ò ní kankan ṣe pẹ̀lú nǹkan òṣèlú láyéláyé. So ó ṣe díẹ̀ ká tó rí. A dẹ̀ ń wá, kò àfẹ́ àgbàlagbà, ọ̀dọ́ ni. Tó ṣe díẹ̀ ká tó rí ọ̀dọ́ tó fit in nǹkan bẹ́ẹ̀ yẹn, torí ọ̀dọ́ sì ní ọjọ́ tó pọ̀ níwájú, and tó bá dọjọ́ iwájú, never say never ni o. Tó bá lọ sọ pé ẹ òun fẹ́ lọ gbé igbá ìbò, kó dẹ̀ ṣeé ṣe fún mọ́. Tó láti farabalẹ̀ wá èèyàn bẹ́ẹ̀ yẹn ni Ọlọ́run dẹ̀ yọ jáde, Ọlọ́run mú jáde. Ọ̀dọ́ ni, ọmọdé gan ni, Ọlọ́run dẹ̀ ṣèyanu. Tá a dẹ̀ mọ̀ pé tó ti léere wá, tó fẹ́ràn ọmọ Yorùbá gidi, Ọlọ́run dẹ̀ ṣèyanu. So bó ṣe wà nìyẹn. So ọ̀rọ̀ yìí pé tẹ bá ka, tẹ bá gbọ́ ọ̀rọ̀ declaration wa, nǹkan tó wà nù ẹ̀ yẹn, ká ṣe ó ní bá ṣe ń ṣe. Tẹ bá dẹ̀ wo declaration yẹn, ẹ lọ wo àìmọye ìlú míì bọ́n ṣe ṣe nìyẹn, ìgbékalẹ̀ nìyẹn. Nǹkan tá a dẹ̀ gbé kalẹ̀ nínú declaration tá a ṣe, gbogbo ọmọ Yorùbá pátá ló gbé kalẹ̀. Kí ni ìdí? Ni pé gbogbo ọmọ Yorùbá, àìmọye fídíò, audio, program, sister mi, gbogbo wa tá a wà ń bì, gbogbo every program, no, comment, gbogbo ẹ̀ tá à ń ṣe, àfẹ́ mọ́ o, àfẹ́ o, ìyà ó ti pọ̀ jù, àṣẹ mọ́, àṣẹ ṣẹ́rí. Gbogbo ohun tá à ń ṣe yẹn, gbogbo ohun tá à ń sọ yẹn, declaration là ń ṣe o, torí à ń sọ ẹ̀dùn ọkàn, nǹkan tá a fẹ́ mọ́, nǹkan tá a ṣe, ẹ̀tọ́ wa ní, right wa, self determination. Wọn tó wá ti sọ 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 lórí ọ̀nà òtítọ́ ni o, lórí ìrìn àjò òmìnira Yorùbá 2022, gbogbo nǹkan tá a ti sọ, tá a ti ṣe, gbogbo ọdún ẹ̀ lápapọ̀ ẹ̀, evidences nìyẹn. Àpapọ̀ evidences, declaration nìyẹn, declaration nìyẹn. Gbogbo àpapọ̀, gbogbo ibi tí ọgbà ti ń sọ̀rọ̀ tọdún pé gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n fi ìjà àwọn èèyàn, wọ́n fún yàn nípò, wọ́n ṣe léyìí, ó ti tó gẹ́, à ń lọ́lé, àti ẹ̀ṣẹ̀ mọ́ ni.
Gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀rí, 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 ẹ̀rí nìyẹn. So àwọn nǹkan tó back declaration yẹn, òun nìyẹn. Declaration tọ́lọ̀ ní ká wá ṣe ń jọ yẹn, àpapọ̀ ohun tí gbogbo wa ń sọ, ẹ̀rí, ẹ̀rí kan tá à ń sọ, òun ni declaration. Àwa announce ẹ̀ publicly, officially, òun nìyẹn. Tí àpá ti sọ à ń lọ́lé o, àdúró mọ́ o, bá kóníkàkú ṣe tiẹ̀, kóníkàkú dúró ni, kóníkàkú ṣe ẹ̀hẹ́, àpapọ̀ ẹ̀rí yẹn, òun ni declaration. Àwọn kan wá sọ pé ẹ ìgbà tán láwọn declare nǹkan ẹ, ṣé Sanwó-Olú ò sí bẹ́ẹ̀ ni? Ibi tí ìlú ní kálukú bá dé ló dé. Ṣe mọ̀ pé tíyàn bá jẹ́ landlord tó fẹ́ lé tenant ẹ̀ kúrò, tó lọ court, wọ́n máa ṣe, wọ́n á dájọ́, wọ́n ní ó dáa kó kúrò nílé. Ṣe mọ̀ pé ó ṣẹ̀ tún máa lọ gba date lọ́wọ́ bailiff ní pé kán wá bá òun ṣe àti lè jáde kúrò nílé? So nǹkan ṣe ìgbà tó ti jẹ́ pé a ti sọ pé a máa gba ọ̀nà peace yìí, a máa máa tọ̀ díẹ̀ díẹ̀ kó má sí ìtàjẹ̀ sílẹ̀. À ń bẹ Ọlọ́run ni lóòótọ́, ń gbà mí o, òmíì lè fẹ́ ṣẹlẹ̀, but à ń bẹ Ọlọ́run, a ṣáà ń bẹ Ọlọ́run ṣá, má sí ìtàjẹ̀ sílẹ̀, kó má sí wàhálà, kó má sí ìdààmú. Nàìjíríà ṣe máa lóun fẹ́ bá Yorùbá nation jà? Nàìjíríà ṣe máa sọ bẹ́ẹ̀? Ṣé Nàìjíríà kọ́ ló máa jẹ́ neighbor Yorùbá nation ni? Ṣé àwọn ọmọ tó wà ní Nàìjíríà ṣọ́ọ̀ sínú ilẹ̀ Yorùbá? Àwọn ọmọ ilẹ̀ Yorùbá ṣọ́ọ̀ sí nínú Nàìjíríà ni? Tóníkàkú bá dúró láàyè ẹ̀ tó, kí ló fẹ́ fàjà náà? Ó yẹ kóníkàkú move peacefully ni. Àwọn tó bá dẹ̀ fẹ́ dìbò lè dìbò, wọ́n á lọ dìbò Nàìjíríà. Orílẹ̀-èdè míì tún nìyẹn, àpapọ̀ orílẹ̀-èdè míì nìyẹn. Yorùbá ló ti ló dá dúró tiẹ̀. Wọ́n ṣàlẹ̀ nítorí ìbò àbí nítorí Nàìjíríà, Yorùbá ò ní lọ kó máa kó lo ògo ẹ̀. Kí ló dé táwọn ọmọ Yorùbá tán bẹ́ sómi, bẹ́ sómi, ètò ń lọ sórí desert, oríṣiríṣi ó pọ̀ jù? Àpapọ̀ ẹ̀rí tí gbogbo wa máa ń sọ, tá a máa ń sọ, òun nìyẹn ló wà nínú declaration yẹn. Ẹ fetí sí kẹ́ gbọ́ dáadáa, ẹ rí pé bó ṣe jẹ́ nìyẹn. A dẹ̀ wá announce officially pé ẹ̀hẹ́n, ó tó gẹ́ o, láti èní lọ, ọmọ Yorùbá ò ṣe àṣepọ̀ mọ́. A ti ń sọ, ṣé wọn pa ní ká kọ lẹ́tà ẹ̀ sí president o, a máa declare o, a máa reclaim o, a máa ṣálí o, a máa gbogbo ẹ̀ láti sọ náà. À ń proclaim nìyẹn. Àti sọ, àti sọ, àti sọ officially, ká wá make it official, ká lè kọ́ sọ officially, òun ni declaration. Gbogbo ìgbà aládé ń lọ declaration, ẹ̀rí ẹ̀ nìyẹn. So bó ṣe wà nìyẹn, àpapọ̀ ẹ̀rí yẹn, òun ni declaration yẹn. Kan tó ń jẹ́ declaration nìyẹn. Kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run fún ní authority yẹn, kò sí, kò jáde láti ẹnikẹ́ni. Ọlọ́run ló ṣe oore yẹn fún mi. Oore tọ́lọ̀ ń ṣe fún mi àtìgbà tí mo ti wọ ní Yorùbá nation, bẹ́ẹ̀ ni mò ń tọ̀ lọ́tọ̀ ní ẹsẹẹsẹ, step by step, tọ́lọ̀ dẹ̀ tí mo dẹ̀ ń rí àánú gbà, tọ́lọ̀ ń ṣàánú àwọn ọmọ Yorùbá. Àwọn tó ń sọ̀rọ̀ pé ẹ ṣé kò sí Sanwó-Olú bẹ́ẹ̀ ni, ẹ process ni, ojú ń kan yín ni. Ẹ má jẹ́ kójú kan yín, ẹ máa mú bọ. Ebi mo sọ fún ìsìn gbogbo àwọn olórí, àwọn tó máa ṣe kínní nínú interim government, oríṣiríṣi kan ló ń lọ lẹ́yìn, ojú ń kan yín ni. Ẹni sùúrù. Ṣe bí wọn expect pé declaration máa wá, àwọn ti rò pé òkè ta ṣèbí mega náà ti fẹ́ declare. No, èmi gangan ni Ọlọ́run fún lórí ọ̀fẹ́ yẹn láti attach ẹ̀ pọ̀. Gbà tí mo dẹ̀ rí pé ó fẹ́ máa ní ìparapọ̀ ọmọ Yorùbá, mo disengage ẹ̀, mo discharge ẹ̀. Mo yọ kúrò, mo disattach ẹ̀ kúrò lára wọn, lára mega rally ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ó simple now, declaration, that's it. Ó dẹ̀ ti di òun nìyẹn, kò pé méjì, ẹyọ kan ni. Document yẹn gangan gangan, ẹ̀rí document yẹn a ti ṣe. Mo ti sọ fún ẹ tó máa head interim, ó máa gbé sí ilé ìjọba, ó ti wà ń bẹ̀. Tán bá ti ṣe, ó ti wà lọ́wọ́ wọn. Tán bá ti bẹ̀rẹ̀ government, tán ti bẹ̀rẹ̀ interim government wọn, ọmọ Yorùbá máa rí kí ni ó tóbi ńlá báyìí ni. Ó ti wà ń bẹ̀, a ti ṣe, ó ti wà ń bẹ̀ fún gbogbo ìrandíran láti rí ni. Ẹ̀ẹ̀kan ni, kò pé ẹ̀ẹ̀mejì. Declaration ò pé ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ni. And that was why tá a ṣe tí mo ṣe tí ń dúró, tí ń dúró, dúró, dúró. Ẹ̀ẹ̀kan lẹ máa ṣe, kò ní pé méjì. Gbogbo ìgbà là ń ṣe declaration náà. Gbogbo ìgbà tá a bá ń sọ̀rọ̀, ah, ẹ wò, ìyá yìí ti pọ̀ ju o, kò sí náà o, kò sí o, kóníkàkó máa dúró, kóníkàkó máa ṣe o. Ẹ̀rí declaration yẹn, ẹ̀rí ẹ̀ nìyẹn. But once tá a bá ti wá announce it publicly, officially, ó ti di òun nìyẹn, ó ti di official, because a ti sọ pé láti èní lọ, a bá wọ Nàìjíríà ṣe mọ́, a ti dá dúró láti èní lọ. Lóòótọ́, Nàìjíríà máa wò pé a kí náà mean, Àwọn náà mọ̀ pé orí ó jẹ́ ó ti yé wọn, ó yé wọn ọ̀nà tó yẹ ká rìn lórí ẹ̀, àwọn mọ̀. So àwọn àṣírí ọ̀nà tọ́lọ́run fi hàn èmi, àwa rìn àti rìn. So èyí tó kàn kù díẹ̀, àwọn tó fẹ́ ṣe interim wọ́n ti dúró, but ẹyọ kan ṣo tí mo rí ta kí ló dé, ó ń gbé wọn ń gbé wọn pọ́n ṣàfẹ́ pa ara wọn láìṣe ọmọ Yorùbá. Wọn á wò pé ìgbésẹ̀ gbogbo àwọn ìdẹ̀rọ̀ máa ń sọ fún mi wípé akílódé, kí ló dé pé kí n má dúró ṣe gbò, kí n má torí yẹn dúró mọ́jàre ṣe kinní kan. Mo ní ẹ ṣáà ní sùúrù, ẹ já wo ọ̀nà wo la lè gbà tí ò ní sí tẹ̀jẹ̀ sílẹ̀, tí ò ní sí jà. Àwọn ọmọ Yorùbá wà ní Nàìjíríà, which is Òkè Ọya, àwọn náà láwọn èèyàn ń bìbà àfẹ́jà kó ní káàkó sì wà ní ìgbé ayọ̀, peaceful, friendly. Ṣebí àwọn amúnisìn ni ò jẹ́ kí everybody rógo ẹ̀lú ẹ̀hẹ́n. Tóníkàkú bá ń rógo ẹ̀lú sí, everybody are happy pẹ̀lú ra wọn. Èyí tèmi ń ṣe nìyẹn, kó má sí wàhálà, kó má sí jà, kó má sí tẹ̀jẹ̀ sílẹ̀, gbogbo yẹn ni. Torí èèyàn kan kò ní dojúkọ ọmọ Yorùbá kó lóun bọ́ ọmọ Yorùbá jà, kó jẹ́ pé lóun tún fẹ́ bọ́ ọmọ Yorùbá ṣe mọ́ láíláí. Ànígbà àníbá ṣe láyé láyé, àníbá ṣe mọ́. So yẹn láàfẹ́ àfẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, torí inú ti wọnú, oríṣiríṣi ti wọra wọn. Tó lè dé gan ti máa ń sọ, tí èèyàn kankan bá dojúkọ ọmọ Yorùbá, bó ṣe Fúlàní tó bá dojúkọ ọmọ Yorùbá, tí ọmọ Yorùbá bá fẹ́ Fúlàní, á padà á jáde, á lọ bá Fúlàní níbi tó bá wà. Láyé kò tún sí nǹkan tó jẹ́ Yorùbá àti Fúlàní mọ́ táyé máa fi parẹ́. Tọmọ Yorùbá bá fẹ́ Fúlàní, á lọ bá Fúlàní níbi tí Fúlàní wà ní. But àwọn ò fẹ́ yẹn, a fẹ́ bẹ́ẹ̀ anybody jà. Gbogbo wa, creation Ọlọ́run ní, Ọlọ́run ló dá wa, òun ni creator wa. The whole world, gbogbo àgbáyé lápapọ̀, global village ní. So kí ló dé tá a lè bára wa gbé, tá a lè bára wa ṣe? Ní tí ò bá jáǹbẹ̀, ká yọ kúrò, but a lè bá yín gbé gẹ́gẹ́ bí àgbépọ̀ bíi pé ká máa ṣẹ́rú yín. A lè bá yín gbé wípé kẹ́ máa mú ògo wa pamọ́, kẹ́ máa fìyà jẹ, kẹ́ sọ wá dẹrú. A lè bá yín gbé kẹ́ máa kó gbogbo nǹkan rọ wa. A lè bá yín gbé bẹ́ẹ̀ mọ́. A fẹ́ gbé bọ́lọ̀ ń ṣe dá wa, ìgbé orílẹ̀-èdè, ìgbé orílẹ̀-èdè nìyà. Orílẹ̀-èdè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lágbàáyé, àwọn nìkan kan ló ń gbé bẹ́ẹ̀ náà. Àìmọye tó ń bá wọn gbé, tèbá náà ló ń bá wọn gbé, àbá bá wọn gbé ni. Ṣé orílẹ̀-èdè wa là ń gbé yẹn ni? Yes, tóyàn bá ní orílẹ̀-èdè, àìmọye tó lè wà ń bẹ̀. Tó bá ti tẹ̀lé òfin ọmọ Yorùbá, ẹ̀hẹ́n, òfin tó ọmọ Yorùbá bá kọ, ó ti tàn. Àìmọye tó sì máa wá láti oríṣiríṣi àgbáyé, oríṣiríṣi ẹ̀dá, oríṣiríṣi ẹ̀dá. Bọ́lọ̀ ń ṣe ń ṣe nìyẹn. Oríṣiríṣi bí ló ti máa ń kó àwọn ẹ̀dá jọ, wọ́n á ká àwọn ẹ̀dá jọ, kó fi ń yé wa ní pòun ló ń dá gbogbo wa. But èèyàn kan ò ní torí pé òun fẹ́ ṣe nǹkan kan, òun ò ní jẹ́ kí ògo Ọlọ́run tó ti ṣe fún wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, á lè yí yẹn padà. Ìyẹn ò yí padà láyé. Ìgbà tó ti lè fi hàn wá pé oko ẹrú la wà, ká kúrò lóko ẹrú àti kúrò náà nìyẹn. Inú òkùnkùn la ká bọ́ sínú mọ́lẹ̀, àti bọ́ sínú mọ́lẹ̀, kò sí nǹkan tó yẹ. Àwọn kan wá sọ pé ẹ àwọn rò pé ìgbà tán ṣe declaration yẹn, ó yẹ káwọn èèyàn jáde kán pariwo kán ṣe. Mo ní tí wọn bá mọ̀ túmọ̀ ẹ̀ ńkọ́? Tí wọn bá mọ̀ ìtumọ̀ ẹ̀ ńkọ́? Báwo ni wọ́n ṣe fẹ́ jáde sí? Èèyàn mélòó ló mọ̀ ìtumọ̀ ẹ̀? Ọlọ́run tó fún èmi ogbóhùn náà ló ṣẹ̀ṣẹ̀ fi yé mi náà fúnra mi, ó ṣẹ̀ṣẹ̀ fi yé mi fúnra mi ni. So èèyàn mélòó ló mọ̀ ìtumọ̀ ẹ̀? Tí ò bá ní ìtumọ̀, tí ò bá yé wọn, ẹlòmíì dẹ̀ ti sọ Nàìjíríà, ọ̀rọ̀ Yorùbá Nation, ó ti sọ di Nigerian style kan máa ní ẹ èèyàn kan kọ́ ló sọ, èèyàn kan ló sọ, èèyàn kan kọ́ ló sọ, èèyàn kan ló sọ. Àwọn mẹ́jọ tó kà, ṣé mi ni mo kà ni? Ọmọ Yorùbá ni wọ́n nà, wọ́n dẹ̀ dúró sórí ilẹ̀ Yorùbá, wọ́n ní right àti kà. Gbogbo nǹkan tá a dẹ̀ kà ń bẹ̀, gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ló fi ẹ̀rí sí, tó dúró lórí òtítọ́ ni mo sọ o, tó dúró lórí òmìnira Yorùbá, gbogbo ala fi ẹ̀rí sí. Ẹ̀rí wọn wà ń bẹ̀, ẹ̀rí gbogbo wà ń bẹ̀, torí gbogbo nǹkan tó ní káàkún sọ, audio, fídíò, gbogbo ẹ̀ lápapọ̀, ẹ̀rí declaration tẹ̀rí yẹn lára tó back officially nìyẹn, wípé nítòótọ́ àwọn ọmọ Yorùbá, inú wọn ò dùn sí. Kàtúntún tí a wá mú petition wa, ìyẹn náà, ìyẹn wà ń bẹ̀. Ẹ̀rí gbogbo ọmọ Yorùbá lọ́tún lọ́sì, ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rí ó wà ń bẹ̀. A ní ẹ̀rí tó pọ̀ tá a kó jọ pé àní àṣemọ́sẹ̀. Kì í ṣe pé àṣemọ́ ní pé bóyá à ń tara anybody àbá ń bínú anybody. Ẹ̀ẹ́n, àṣemọ́ nítorí orílẹ̀-èdè lọ́lọ́run dá wa, a dẹ̀ ń padà sórílẹ̀-èdè wa. Ọlọ́run dẹ̀ kúkú pín àgbédè àwọn tá a jọ ń gbé lápapọ̀ Nàìjíríà. Jíjẹ ọ̀tọ̀, mímu ọ̀tọ̀, aṣọ wa ọ̀tọ̀, kíkí ọ̀tọ̀, ìwà wa ọ̀tọ̀. Ẹ wá dé tẹ́ wá fẹ́ so wá dandan dandan. Àwọn amúnisìn tó dẹ̀ ń ṣe dandan dandan yìí, Ọlọ́run sọ pé ó ti tó, àsìkò ti tó. So kí ló dé tà ní lọ? Kí ló fẹ́ dáa dúró? Kí ni èrè ìbò tó ń di? Kí ló kàn wá?
Tó bá fẹ́ dìbò, kó lọ Nàìjíríà náà. Ọmọ Yorùbá ò dìbò, àdẹ̀ dìbò yẹn. So la ṣe ń dí ọgbọ́n yìí, la ṣe à ń ṣe bọ́lọ̀ ṣe ń kọ́ wa ni o. Tọ́lọ̀ láwọn tó ní irọ́ ni, tọ́lọ̀ dẹ̀ ń sọ́ dòótọ́, tó dẹ̀ dòótọ́. So ẹ jẹ́ àfọkànbalẹ̀, èyí tó kù kékeré ni. Láìpẹ́ láì jìnnà, àwọn tó jẹ́ interim, ẹ̀rí wọn gbà tán bá fẹ́ ṣe swearing in, ẹ̀rí wọn. Wọ́n bá dẹ̀ ti ṣe swearing in wọn, àwọn máa announce fúnra wọn ibi tí ìpàdé àwọn ọmọ Yorùbá tó máa ń ṣe sovereign conference máa wà. Ètò yẹn ti ń lọ lọ́wọ́ báyìí. Iye èèyàn tó máa wá, ibi tán máa wá, ibi tán máa sùn, jíjẹ mímu, transport, gbogbo ẹ̀. Owó ni ò ní sí o, àsanwó fẹ́ni tó wá o, àsanwó, but owó accommodation, transportation, feeding, gbogbo ẹ̀, ìyẹn wà ń bẹ̀. So ètò yẹn wọ́n ń ṣe lọ́wọ́. So tí wọ́n bá ti parí àwọn ètò yẹn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, gbogbo ẹ̀ wà létòlétò. Ìṣètò ìta lè kàn ṣe girigirigiri pé ẹ àti declare ẹ yá, kò lè tó bẹ́ẹ̀. Ìrìn àjò tọ́lọ́run rìn ni, ẹ̀dá kọ́ ló rìn. Ọlọ́run ló sọ pásìkò ti tó nà. Agbára èèyàn kan kò ká nǹkan tá à ń sọ yìí. Ẹ́ níbo àti níbo, agbára ẹnikẹ́ni ò ká, bọ̀tọ̀ Ọlọ́run tó wà lẹ́yìn wa tó ní àsìkò tí tó náà ló rìn. Ọba ìyanu ni, ọba àrà fún rẹ̀. Ọlọ́run o, ọba tó ń jọ àwọn èèyàn lójú, òun ló ń bá wa ṣe. Ẹ rí i pé declaration wa yóò jọ wọ́n lójú, ó gbé wọn ní shock wípé ah, star wo lẹ tún gbé dé? Táwọn dẹ̀ ti rò pé àwọn fẹ́ wá pàdé yín ní mega rally, káwọn da gbogbo ẹ̀rù, káwọn paná Yorùbá Nation. Mo lẹ̀ lè pa á láyé àti láyé. Ìràwọ̀ tó ti dìde ni, ògo tó ti dìde ni, kò tún ṣẹlẹ̀ mọ́ láìlẹ̀ ti gbé pamọ́ ńjọ́ yẹn tán rò pé àwọn pàǹjọ́ yẹn, ìyẹn ti pẹ́. Ọba àjíǹde ti jí dìde, kò tún ní kú mọ́ láéláé. Tó ká fọkàn balẹ̀ yẹn, mo fẹ́ ká mọ̀ declaration yóò ṣe declaration gangan nìyẹn. Ẹ̀ẹ̀kan ni, kò pé méjì. Document ẹ̀ ó dẹ̀ ti wà níbi tó wà àti gbé fáwọn tá a gbé fún. Tó bá ti di pé àwọn tó bẹ̀rẹ̀ ìjọba Yorùbá ń sìn, àwọn tó jú kan yìí, wọ́n lè kojú kan yìí, ẹ ṣèbá àwọn gómìnà ṣáà ń bẹ, ẹ ní sùúrù. Àwọn òjà ní àjà ní àfẹ́tẹ̀jẹ̀ sílẹ̀ ni, but a máa disengage peacefully. Ẹ ríran wò, àìmọye ìlú tó sì máa wá kọ́ ìrìn àjò táwọn ọmọ Yorùbá rìn, pé àwọn náà fẹ́ kọ́rù rìn, àwọn fẹ́ mọrú ètò báyìí, pé nítorí ètò tó da gidi ni, pé ní tòótọ́ àti ní òdodo, ọmọ Yorùbá, Ọlọ́run wà lẹ́yìn wa, àyànfẹ́ la jẹ́, ẹ̀yin ojú Ọlọ́run la jẹ́ ní àwa tá a dúró lórí òtítọ́ àti òdodo. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ má jẹ́ kọ́kàn dàrú àbí pé àbórí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ o. Yorùbá Nation ti dúró, a dúpẹ́ lọ́wọ́ náà, ó ti dúró. A ṣe declaration. Nǹkan méjì ló kù. Ẹyọ kan nù ẹ̀ mo sọ, ìkejì ẹ má worry, ẹ máa tó rí, kò sí wàhálà. Bọ̀ tí pé bóyá Yorùbá Nation tó, Yorùbá Nation ti dúró, a ti declare. Kò sí tó ń jẹ́ declaration pé announce publicly and officially. Kí dẹ̀ ní ẹ̀rí declaration? Ẹ̀rí gbogbo nǹkan tí gbogbo alápapọ̀, ọmọdé ni, àgbàlagbà ni, gbogbo nǹkan tí gbogbo oníkálukú ń ṣe tẹ́ ẹ̀ fojú sí, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ tẹ́ ẹ̀ fojú sí, ẹ̀ ń sọ pé à ẹ́ gbogbo wàhálà yá, ẹ wo àwọn ajínigbé yìí o, kóníkálukú dúró ni o, ẹ wo bó ṣe ń tajà, ó ti wọ́n, kóníkálukú dúró ni o, ẹni tó bẹ́ sómi, àfi ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ à ń sọ yẹn, ẹ̀rí yẹn, kóníkálukú dúró, àti ẹ̀ ṣe mọ́, àti ẹ̀ ṣe mọ́, gbogbo ẹ̀ pátá àti audio àti fídíò, ẹ̀rí declaration yẹn nìyẹn, òun nìyẹn. Àdẹ̀ ń ṣe lẹ́ẹ̀mejì, ẹ̀kan là ń ṣe, toró jẹ́ ẹ̀kan yẹn tó ṣe jẹ́ pé a ṣe ń postpone, à ń postpone, à ń postpone. Àtàdẹ̀ ti ṣe yẹn, ó ti tán. Kò ń ṣe méjì, a lè ṣe lẹ́ẹ̀mejì fọmọ Yorùbá. Ẹ̀ẹ̀kan ni, ibi tó yẹ kó dé, ó ti débẹ̀. So tí àwọn kan bá ń ṣe àwàdà, torí kò sí ẹni tí ó ní oore ọ̀fẹ́ declaration, mo tún tún sọ, èmi lọ́lọ́run ṣe fún. So tí àwọn kan bá lóun ṣe àwàdà pé bóyá wọ́n máa lọ, wọ́n á tún máa ṣe declaration, máa ṣe yẹ̀yẹ́ lèèyàn yẹn ń ṣe. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Yẹ̀yẹ́ nìyẹn. The original declaration lẹ ti rí yẹn, ó dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti wá sí ìmúṣẹ. Gbàtọ́ Ọlọ́run dẹ̀ ti ṣe oore ọ̀fẹ́ wípé gbogbo social media, internet, gbogbo ẹ̀, òun náà ti wà legal binding, ó ti tàn. Àbí tá a ti ṣe announcement, ó ti wà legal binding. In fact, nínú àwọn tọ́lọ́run tún ṣe oore ọ̀fẹ́ fún, wọ́n ti gbé lọ sí Google Store, Play Store. Declaration yóò ti wọbẹ̀ ní gbogbo èdè wọn yẹn. So gbogbo orílẹ̀-èdè tọ́lọ́ Ọlọ́run fúnra ẹ̀ tún gbé dìde, àwọn èèyàn tá a mọ̀ ní wọ́n ń ṣọmọ Nàìjíríà lápapọ̀ Nàìjíríà ẹ̀ àjèjì, wọ́n ní àwọn máa bá wa kà á, wọ́n dẹ̀ ṣe é. Mo wá wò pé ẹ̀ àwọn náà sún ọ́. Mo ní àfikọ́ àfọlọ́run fúnra rẹ̀ o, tí ì ṣe pé fún wọn lówó, àfún wọn lówó, àfún wọn ní nǹkan kan, ó kàn mú wọn lọ́kàn ni. Bí Ọlọ́run ló rìnrìn àjò ẹ̀ fúnra ẹ̀ nìyẹn.
Declaration ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ẹ fọkàn balẹ̀. Tó bá àwọn èèyàn láti jó ẹjọ́, ẹni tó bá dẹ̀hùn láti má jó, kò sí problem. Tiwa ṣáà ni pé ọmọ Yorùbá, òmìnira ni, kò sí ní. Wọ́n jó o, wọ́n jó, wọ́n kọrin o, wọ́n kọrin o. Àwọn ọmọ Yorùbá, àwa tá a dúró lórí òtítọ́ àtòtọ́ àti yan Ọlọ́run, àti jó, àti fọpẹ́ fún, àti fìyìn fọ́lọ́run. Ṣùgbọ́n tó bá dẹ̀ ń bínú lé lórí, kò sí wà. Tiwa ṣáà ní pé Yorùbá nation, ẹ máa tó rí ìjọba yẹn máa tó bẹ̀rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run ní ẹ under God. Ìjọba Yorùbá máa tó bẹ̀rẹ̀ under God. So kò sí pé wọ́n ní wọ́n pè ìyanu ti ṣẹlẹ̀. Bó ṣe wà náà nìyẹn, kò yàtọ̀. Àwọn ọ̀tá gan, ẹ̀rù Ọlọ́run bá wọn nínú ọmọ Yorùbá. Ẹ̀rù Ọlọ́run bá wọn nínú ọ̀nà ọmọ Yorùbá. Mo ní kí lẹ rò gbà tá a ti ń sọ pé a ti sọ spiritually, àwọn ọmọ Yorùbá gba àdúrà gidi ni. Mo mọ̀ yẹn, mo rí yẹn gidi. Tẹ̀mítẹ̀mí ni o. Ṣèyàn wá gba arú àdúrà yẹn, wá rò péré ni, kò ń ṣeré. Èmi ò dẹ̀ mọ́ ọmọ tán ní wọ́n wá sọ fún mi pé ọmọ kékeré lẹ́yìn náà tó ríran, wọ́n máa gbàdúrà 14 days, tó bá di ọdún 15 wọ́n máa declare. Mi ò mọ ọmọ yẹn, mi ò dẹ̀ bẹ́ anybody sọ date. Mi ò sọ date fún CSI gan ju a day before lọ, alẹ́ ni pàápàá. So ọmọ tó ríran, mi ò rí, mi ò mẹ́ni tó ríran. Àwọn sọ máa yẹn wọ́n náà ríran pé bóyá mi mò ń sanwó fún bó mo ti rí wọn, bó mo ti mọ̀ wọ́n náà ẹ́. So ẹ rí i pé ọ̀rọ̀ Ọlọ́run bákan náà ni. Mi ò mọ ọmọ náà ló sọ 15th day yẹn, òun la wá ṣe declaration tọ́lọ́run ṣe ìyanu yẹn ní November 20, 2022. Ọlọ́run ti ṣe ìyanu o. Iṣẹ́ tẹ́ Ọlọ́run rán mi, mò ń jẹ́, mo dẹ̀ ti jíṣẹ́ fún yín, bó ṣe wà nìyẹn. So àwọn míì wọ́n á máa hun oríṣiríṣi, wọ́n á máa sọ oríṣiríṣi. Kò yàtọ̀ tí mo sọ fún yóò yàtọ̀. Mi ò lè parọ́ nǹkan tí ó wà nílẹ̀. Bó ṣe jẹ́ ni mo ṣe sọ yẹn, bó ṣe jẹ́ ni mo ṣe sọ fún yín yẹn. Ẹ̀rí ẹ̀ wà náà, nígbà tí ò ń ṣe pé kò sẹ́ẹ̀rí ẹ̀. Kò dé kankan náà. Àwọn leaders wa tẹ̀ ń rí yẹn, tí bá rí kankan, tí bá rí pé ó fẹ́ ti àbùkù sí wọn, àbó fẹ́ tabà wọn any way negatively, mo máa defend ẹni, even though wọ́n máa jáde, wọ́n máa sọ̀rọ̀ mi anyhow. Mi ò kó kan yín, mi ò care, but ìtọ́lọ́run ẹ̀dá tèmi nìyẹn pé àìrọ́, ẹ má sọ báyìí pa dídà, ẹ má ṣe lè kárí ẹ̀rí kankan tó lè takò wọn bá ní ẹ má gbé yẹn jáde o, ẹ má takò leader yẹn, ẹ má gbé jáde. But irú àwọn máa jókòó, wọ́n máa, wọn ò ní kankan, wọn ò ní plan lórí ọ̀rọ̀ Yorùbá, but wọ́n máa jókòó, wọ́n máa plan, àwọn fẹ́ gbé ṣubú, àwọn fẹ́ gbé ṣubú. Ah, mo kọjá ẹni téèyàn máa gbé ṣubú. Gbéraga kọ́, Ọlọ́run látìlẹ́yìn mi. Mo dúró lórí àpáta ayérayé ni, mo dúró lórí àpáta ayérayé, mo ríra mi sínú ẹ̀jẹ̀ Jésù ni. Ah, Ọlọ́run lògo mi, Ọlọ́run ládé mi, Ọlọ́run nìyí mi, ó ní gbogbo nǹkan fún mi. Ẹ jẹ́ kí a fọkànbalẹ̀. Iṣẹ́ tí mò ń jẹ́ kì í ṣe pé mò ń jẹ fúnra mi, iṣẹ́ tọ́lọ́run rán mi ni. Tó bá jẹ́ ẹlẹ́ran ara ni, ó yẹ kí n sá, kí n sọ pé mi ò fẹ́ jíṣẹ́ yẹn, but Ọlọ́run ni ó rán mi, mo dẹ̀ ń láti jẹ́ dandan ni. So òun dẹ̀ ni mò ń jó, dẹ̀ ṣe àṣeyọrí, mo dẹ̀ ń ràánú gbà, ká má parọ́. Ó dẹ̀ rán mi, ó dẹ̀ gbáwọn èèyàn dìde fún mi ní gidi, ó gbé wọn dìde ní gbogbo ọ̀nà, ó dẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa, a dẹ̀ ń ràánú gbà. Ọlọ́run dẹ̀ ń ṣàánú fún wa. Bàbá ṣe ń lù báyìí, ó ń dún ni ní ẹsẹ̀kẹsẹ̀ ló ń dún. Bá ṣe ń fà á ló ń tóra wọn nítorí ọmọ Yorùbá. Mi ò ṣe nítorí mo fẹ́ gbapò, àbí mo fẹ́ gbowó, àbí ẹ dáwó oúnjẹ fún mi, àbí ẹ dáwó kinní kan fún mi. Mo gbowó lọ́wọ́ ọmọ Yorùbá kankan rí ni? Àá, kí ló dé? Ṣèbí lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá yìí náà ni gbogbo ńlá ń sáré fún. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí yàyàyàyà káàkiri, yàbàrà yàbàrà yàbàrà, tó lè nípa lára fọ́mọ Yorùbá. Ẹ wá ní àní lọ lọ́dún. Kí ló dé tà ní lọ lọ́dún? Kí ló fẹ́ ẹjọ́? Kí la fẹ́ sọ pé a fẹ́ wò níran? Àṣà àwọn magician ni ta fẹ́ wòran the next year? Kí ló ẹ sọ pé ó fẹ́ fà á? Àṣà nídìí, ṣé à ń ṣe orílẹ̀-èdè ni àbá kì í ṣe Yorùbá? Mo ṣe next year alámádé Yorùbá ni àbí next year alámádé orílẹ̀-èdè? Gbàtà dẹ̀ rí pé wọ́n ti ń bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ already, oríṣiríṣi náà ti ń sọ. Chinese ti ń kọ signage ní èdè Chinese ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti ń gbé airport fún wọn, wọ́n ti náà máa ta asset, wọ́n máa play, wọ́n máa gba omi, wọ́n máa gbalẹ̀, wọ́n máa gba rúgà wà, water way bill wà. Kí ló ṣẹlẹ̀? Níbo ọmọ Yorùbá fẹ́ wà? Ẹ fẹ́ sọ Yorùbá di àwọn ti Haúsá nílẹ̀ Haúsá, àbí tó di oníbàárà? Láíláí, ọmọ Yorùbá ti dúró, àti dúró. Ẹ má wọrí, ẹ fọkàn balẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀, ìyanu ti ṣẹlẹ̀. Ẹ máa yín tẹ̀ ń sọ pé ẹ kí náà mi ṣe declaration kan tó jẹ́ declaration ojú bẹ́ẹ̀ lọ, tó ń jẹ́ bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ọlọ́run náà ló fún mi ní ìmọ̀ yẹn, ló fi hàn mí, torí nǹkan táwọn ọ̀nà táwọn ará bíi máa ń gbà nù tí wọ́n fẹ́ kẹ́lòmíì gbà á jẹ́ pé mentality slavery, colonial mentality náà kó sórí àìmọye èèyàn ní, especially àwọn tán láwọn rìnrìn Yorùbá nation yìí. Colonial mentality pọ̀ Slavery mentality pọ̀ fún wọn, but Ọlọ́run ti ju gbogbo wọn lọ. Mi ò bá anybody fa pé o lọ ń bá òṣèlú àbí. No, you have the right to do that, right ẹni. Mi ò dẹ́ ń takò yàn pé right ẹ̀ kí àwọn kan má takò wá o, torí ìrìn tá à ń rìn, Ọlọ́run ló rìn. Tí ò bá fẹ́ kí Ọlọ́run kó gbogbo tó ń jẹ̀bi nínú ní orúkọ tọ́lọ́run fi dá ní tó fi dá pátápátá, kó tọ́lọ́run dá ìbínú ẹ̀ kéèyàn tí èèyàn ò fẹ́ kó rọ̀ léun lórí, kó rọra fi Yorùbá Nation lẹ̀. Ọdún 22 ti declare yìí o, kó fi declaration wálẹ̀ jẹ́jẹ́, kó dẹ̀ jẹ́ ká máa lọ. Àti délé wa, àti délé wa. Níyẹn ń ṣe bóyá wọ́n ní wọ́n pé eléyìí sìn, ó ti clear, a ti notify, a ti proclaim, a ti ṣe gbogbo ẹ̀ fún ìjọba. A máa declare, a máa ṣe, a máa ṣe, a ti pariwo pariwo káàkiri àgbáyé, Yorùbá Nation o, orílẹ̀-èdè náà, kíní kan, gbogbo yẹn àpapọ̀ ẹ̀ òun ni ẹ̀rí declaration yìí. Ká dẹ̀ sọ fún ìjọba Nàìjíríà pé officially òun ni ẹ̀ template tá a lò, àìmọye ìlú ló ti lò ó. Bó ṣe wà nìyẹn. Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú pé mo gba time yín bọ̀ mú láti wá clear àwọn kankan kó yé wa dáadáa, kó má sí wọ́n ní wọ́n pé wọ́n pé wọ́n ní káàkiri. Mo lè sọ ọ̀rọ̀ yín sìn torí mo mọ̀ pé a ti ṣe declaration. Mo lè sọ tó mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ìyanu ti ṣẹlẹ̀. But tí n bá sọ tẹ́lẹ̀, wọ́n lè dà nǹkan rú, wọ́n lè cause delay, kọ́ máa fẹ́ ẹ lójú, kọ́ máa yà á lójú, kọ́ máa yà á nírun, kọ́ wá cause delay gan. But ìyẹn ò ṣẹlẹ̀. Mo ti mo mọ̀ ọ́ mọ̀ dúró, mo fúnra mi ní sùúrù gan. Dípò òkè tó bá ti di after declaration, màá lè ṣàlàyé fún àwọn ọmọ Yorùbá. So bó dẹ̀ ṣe wọn Ọlọ́run ló ṣe rìnrìn àjò yìí ní tara ti ara òun lè tẹ̀mí plan pẹ̀lú CSI, but ètò Ọlọ́run fẹ́ òun ló padà wá ṣẹlẹ̀. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ ni. Ẹ afọpẹ́ fọlọ́run, òun ló rìn bó bá ṣe fẹ́ ni, gbogbo ẹ̀ ló yọrí sí dáadáa, tí ò sí jà, tí ò sí ìdààmú kankan nú. Bó ṣe wà nìyẹn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.